Mo kí ẹni tó bá darapọ̀ mọ́ wa nínú ìkànnì Olódùmarè yàtọ̀ sí Allah àti Yahweh. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí wa bá ṣe ń kíra wa ní kí ọlá, ìkí ẹ̀gẹ́, ìkí ẹ̀yẹ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yẹ, ẹ̀là bọ́ ṣíṣẹ fún gbogbo wa pátápátá. So ẹ rí àkọlé ìtàn, ẹ rí àkọlé ẹ̀kọ́ tá fẹ́ kọ́ra wa lọ́sàn-án. A ní jìbìtì, jìbìtì ìgbàgbọ́, jìbìtì ìgbàgbọ́, jìbìtì ìgbàgbọ́. Kí là ń pè ní jìbìtì? Àwọn òyìnbó wọ́n lù wá ní jìbìtì gidi gan. Wọ́n lù wá ní jìbìtì, àwa náà tún wá bẹ̀rẹ̀ sí ní lu ara wa ní jìbìtì. Lẹ́yìn tí wọ́n lù wá ní jìbìtì tán, àwa náà wá bẹ̀rẹ̀ sí ní lu ara wa ní jìbìtì. Ọ̀nà wo la fi lura wa ní jìbìtì? Jìbìtì tí wọ́n lù wá náà ni pé ibi tí wọ́n ti kọ́kọ́ ń tàn wá jẹ. Ṣé mọ̀ pé àwọn Pọtugí ló kọ́kọ́ gbẹ̀sìn wá fún wa ní 14th century? Ẹ má yẹ ká máa sọ́ra wa jẹ mọ́ o. Àwọn Portuguese, àwọn British kàn gboríyìn ní Portuguese ló kọ́ gbẹ̀sìn wá fún wa ní 14th century. Sọ̀rọ̀ wà ní history àwọn Brazil wípé àwọn baba ńlá wa pé wọ́n ti dé Brazil ní 500 years ago. So pé ẹrú dẹ̀ ló wá kó wọn ṣe lọ́hùn. Ṣẹlẹ̀ kó àwọn Portuguese, àwọn ló colonize àwọn Brazil. Àwọn náà gbé Kátólíìkì lọ. Ẹ rí i pé ìjọ Àgùdà la máa ń pe Kátólíìkì lédè wa. So that is pé Catholic, a máa ń pe Catholic ní ìjọ Àgùdà la máa ń pè lédè wa. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé a rí i pé àwọn òyìnbó yìí, ìgbà tí wọ́n wá, ìgbà tí wọ́n ti kọ́kọ́ gbẹ́sìn yẹn wá, kò jẹ́ wá. So ibi tí wọ́n ti lù wá ní jìbìtì àkọ́kọ́ ni láti pe Olódùmarè ní Allah àbí Yahweh. So ìgbà tó ti lù wá ní jìbìtì yẹn, à ń scam ara wa lọ. So ara àwọn jìbìtì tó lù wá nígbà tó pe Olódùmarè ní Allah àti Yahweh. So wọ́n tún wá sọ fún wa pé Jésù òun ni ó dá gbogbo wa, pé nípasẹ̀ Jésù náà fi dá wa. Àtàwá wo kíní ẹ̀ rí pé PDP àti ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ PDP àtọ̀rọ̀ APC ni. Mo kàn ń gba fẹ́ǹbì kan ní o tí mo ti ní kí n ṣe lémi ni mo wà anyway tí mo ti ń ṣe program. Ẹ rí i pé àwọn Christian wọ́n sọ pé Jésù ni wọ́n kọ́kọ́ dá. In him all things were created, but through him nothing was created again. Ìyẹn àwọn Christian. Àwọn Mùsùlùmí náà, èmi gan ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé ànábì Mọ́mọ́ ni Allah àkọ́kọ́ dá. Ṣe ti rí pé politics nìyẹn, wọ́n play game. Ṣùgbọ́n kó tó di pé wọ́n gbé ẹ̀sìn àjèjì wá fún wa, àwọn bàbá wa ní òrìṣà ńlá ni ọba gbogbo òrìṣà, òun ni bàbá, òun ni ẹ̀gbọ́n, òun ni àgbà nínú àwọn òrìṣà. So ìyẹn nínú tradition títí wa, ìgbàgbọ́ táwọn bàbá ńlá wa nínú ẹ̀ tí àwọn bàbá wa dẹ̀ gbé lọ sóko ẹrú káàkiri bẹ́ẹ̀. So ọ̀nà wo la wá fi ń lura wa ní jìbìtì? Ṣé rí jìbìtì tá a lura wa ló pọ̀ jù? Jìbìtì tá a lura wa ni pé ìgbà tí wọ́n gbé ẹ̀sìn àjèjì dé, Islam àti Christianity, àwọn baba ńlá wa wọn ò gbọ́ èdè àwọn Arab, torí pé wọn ò gbọ́ èdè wọn. Ṣe mọ̀ pé oníṣẹ̀ṣe ni wọ́n? Àwọn wá interpret èdè yẹn, wọ́n wá fi Taofik Alani, you are welcome, ẹ káàbọ̀. Àwọn wá lo concept báwọn ṣe ń sin Ọlọ́run nínú tradition wọn, òun ni wọ́n lọ lò fún Allah àti Yahweh. Nǹkan tó mú kóríkì ìṣẹ̀ṣe wá wọnú ẹ̀sìn Christianity àti Islam nìyẹn.
Ẹ rí i pé torí pé àwọn bàbá wa, wọn ò gbọ́ English, wọn ò dẹ̀ gbọ́ Lárúbáwá. Nínú tradition wọn, wọ́n máa ń pe Ọbàtálá ní ọba àlà funfun. Ìgbà tó ń dé nínú ìtàn ìtàdẹ̀ ní Ọbàtálá ló òun ló dáwọ̀ èèyàn. So ìgbà tó wá gbé àlà dé, àwọn bàbá wa, wọn ò mọ̀ yàtọ̀. Wọ́n rò pé Ọbàtálá tí wọ́n gbé wá fún wọn ní àlà. So bó ṣe jẹ́, bó ṣe sọ gbogbo oríkì Ọbàtálá di oríkì àlà nìyẹn. Ṣùgbọ́n wọn mọ̀ pé àlà ò túmọ̀ sí àlà nínú ìṣẹ̀ṣe wa. Ṣóye yín? Ṣe mọ̀ pé àlà nínú ìṣẹ̀ṣe wa túmọ̀ sí mímọ́? Tó bá sọ pé àlà funfun, àlà túmọ̀ sí mímọ́. Mímọ́ ní túmọ̀ àlà. So àlà túmọ̀ sí mímọ́. Ẹ dẹ̀ wò pé àlà ò túmọ̀ sí mímọ́. Allah is a complex word, but torí pé àwọn bàbá wa, wọn ò mọ ìtumọ̀ orúkọ yẹn, wọ́n wá gbé oríkì. Ìdí tó bóríkì wá ṣe wọnú ìṣẹ̀ṣe àwọn Arab ni mò ń ṣàlàyé fún yín o. Kì í ṣe pé àwọn Arab naturally wọn ò lóríkì. Ẹ mọ̀ pé àwa káàárọ̀ àjíire, àwa la ní oríkì, tó jẹ́ pé ìlú lóríkì, àdúgbò lóríkì, ìdílé lóríkì. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé àwọn bàbá wa, nítorí pé wọn ò gbọ́ èdè wọn, wọn ò gbọ́ èdè wọn, èdè wọn tí wọn ò gbọ́, òun ló ṣàkóbá fún wa. So ńgbà tẹ́ ti ní concept ààlà nínú tradition yín, wọ́n máa ní kó Ọbàtálá jẹ́ ọba ààlà funfun. Tí àwọn kan wá dé tó lẹ̀ yẹ pé nínú Ifá, Ọbàtálá òun ló dá àwọn èèyàn. Òkè wọ́n wá gbé ààlà kan wá, ẹ mọ̀ pé ó jọra wọn. So wọ́n ṣe gún gbogbo oríkì Ọbàtálá, wọ́n ṣe lọ fún ààlà nìyẹn. Oríkì Ọbàtálá tí wọ́n fún ààlà yìí, òun ló cause problem bóríkì wa ṣe wọnú kìíní yẹn. So nínú àwọn tọ̀tà gbọ́, àwọn bàbá wa tó bá ti ń lọ lé jùbà ńgbà yẹn, wọ́n á máa, torí ọgbọ́n yìí máa ń ṣe gbogbo àwọn ọ̀sẹ̀ òrìṣà yẹn. So ọ̀sẹ̀ Ògún, tó bá lọ sílé ìjùbà ní, tó bá lọ mọ́ṣáláṣí àbí tó bá ṣe lọ ṣe mọ́ṣáláṣí wọn àbí Kírísítẹ́nì wọn, wọ́n á kí Ògún ní ọjọ́ ọ̀sẹ̀ Ògún. Ọ̀sẹ̀ Ṣàngó, wọ́n á kí Ṣàngó. Ọ̀sẹ̀ Ọbàtálá, wọ́n á kí Ọbàtálá. Ọ̀sẹ̀ Ifá, wọ́n á kí Ifá, wọ́n á kí Ọ̀ṣun. Ṣe mọ̀ pé ọ̀sẹ̀ mẹ́rin la ní? Òrìṣà ńlá, Ifá, Ògún àti Ṣàngó, àti gbogbo àwọn irúnmọlẹ̀ tó wà lábẹ́ wọn. Àwọn kan wà lábẹ́ Ọbàtálá, àwọn tó wà lábẹ́ Ifá, àwọn tó wà lábẹ́ Ọ̀rúnmìlà, àwọn tó wà lábẹ́ Ifá ní Ọ̀rúnmìlà, àwọn tó wà lábẹ́ Ṣàngó, gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n pín àwọn irúnmọlẹ̀ yẹn sábẹ́ wọn ni. So wọ́n máa júbà gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn ní church, wọ́n tún máa ń ṣe ní mọ́ṣáláṣí. So òun ló mú kí oríkì ṣe wọ inú ẹ̀sìn àjèjì. Ẹ̀rí pé àwọn tó fún wa lẹ́sìn, wọn kì í wọn lóríkì. Ṣọ́ǹkì àwọn Israel lóríkì náà. Pé mo pe Jewish rabbi kan ní bàbá mi, wọ́n ní èèwọ̀ ni, kò ṣe bàbá mi. Wọ́n ní "Call no one father" ní doctrine wọn. Ẹ̀ẹ́dẹ̀ rí pé wọ́n wà ní Bible gan pé Jésù ní "Call no one father." So gbogbo àwọn bẹ́ẹ̀, àwọn bàbá wa ṣe wá lọ fi ìṣẹ̀ṣe wọn, bọ́n ṣe lọ fi gbé ẹ̀sìn àjèjì ga nìyẹn. Wọ́n ń lo wọ́n ń ṣe ẹ̀sìn àjèjì yẹn bẹ́ẹ̀ ni pé ìṣẹ̀ṣe wọn làwọn ń ṣe. So ìgbà tán wá ti ń ṣe ẹ̀sìn àjèjì yẹn bẹ́ẹ̀ ni pé ìṣẹ̀ṣe wọn ni àwọn ń ṣe. So bí oríkì ṣe wọnú ìṣẹ̀ṣe nìyẹn. Nígbà tí oríkì wọ inú ìṣẹ̀ṣe, ókè ọmọ òbí làṣìṣì káre mi rí wọ Olùkáyọ̀dé, mi rí wọ Tàfíkà Alábí, mi rí gbogbo ẹ ṣeun. So bó ṣe mi, ó pẹ́ tí mo ṣe program lórí olópèjì yìí, mo lè fẹ́ máa ṣe ń bẹ̀ káwọn èèyàn máa darapọ̀ mọ́ wa. So nígbà tí wọ́n wá fi tọ́ wá ń ṣe, tọ́ wá ń kí oríkì yẹn nínú kínní, ṣe mọ̀ pé next generation àwọn ò gbọ́ èdè. Ìgbà tí wọ́n máa interpret, tọ́ máa kọ àlùkùrán, bó ṣe di pé gbogbo àwọn oríkì táwọn bàbá wa gbé lọ sínú, láti inú Ifá lọ sínú Islam, bó ṣe dàbẹ́ ni pé ó ti di reality nìyẹn. Ẹ ti understand báyìí? Àwọn oríkì táwọn bàbá wa gbé láti inú Ifá tó gbé lọ sínú Islam, bó ṣe di reality, bó ṣe dàbí irọ́ yẹn, bó ṣe di reality mọ́ wa lọ́ni. Ẹ̀ ṣe wọn kí àwọn wọ́n observe gbogbo àwọn ọ̀sẹ̀ yẹn, wọ́n sì ń ṣe ọ̀sẹ̀ Ògún, ọ̀sẹ̀ Ṣàngó, ọ̀sẹ̀ Ifá, ọ̀sẹ̀ Ọbàtálá. So tó bá dẹ̀ ti dọjọ́ ọ̀sẹ̀ yẹn, tó bá lọ sílé mọ́ṣáláṣí àbí tó ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n máa kí oríkì àwọn òrìṣà yẹn níbi tí wọ́n ti lọ júbà. Ṣé wọn kọ́ àwọn bàbá wa ń gbà yẹn, they are just Bíi 10% wọ́n ṣe Islam ni, àti 10% Christian ni wọ́n gbọ́, ká tó kó 5% full oníṣẹ̀ṣe ni wọ́n. So wọ́n dẹ̀ ṣe observe gbogbo kìíní yẹn. So díẹ̀ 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 díẹ̀, wọn ò dẹ̀ kàwé, wọn kàwé òyìnbó, wọn ka Quran. Ìgbà tó wọ́n bẹ̀rẹ̀ sí ní educate wa, tó wọ́n educate wa, tó wọ́n educate wa, ni àwa wá ń pa ìṣẹ̀ṣe rẹ́ kúrò. Ṣùgbọ́n àwọn oríkì tá a gbé wọ̀ yẹn àti àwọn concept ọmọlúàbí yẹn kò kúrò. Ìdí nìyẹn tó fi jẹ́ pé lẹ́nìí, tó fi jẹ́ pé Muslim Yorùbá, kó tó di pé àti fẹ́ dàdàkú dáǹsì o, òun ló peaceful jù ní gbogbo ayé. Gbogbo ibi tí Muslim wà, ẹ lè rí ibi tí Muslim àti Christian ti jọ ń gbé, tó ti jọ ń fi ara wọn, tó jọ ń gbé peacefully. Ilẹ̀ káàárọ̀ àjíire nìkan lẹ́ni tó ti ṣe Muslim. Kì í ṣe ẹ̀sìn yẹn ló gbé Islam ṣọ. Tó bá yẹ pé ẹ̀sìn yẹn ló gbé peace wá, ó yẹ kó lè ṣẹlẹ̀ ńlẹ̀ Lárúbáwá níbi tẹ́sìn náà ti wá, kò lè ṣẹlẹ̀ ńbẹ̀. So àwa scam tá ń scam ara wa, ṣe wá rí gbogbo àwọn oríkì orúnmọlẹ̀ yẹn tá ń kì fáwọn àwọn àtàwọn ń gbé fún Allah àti Yahweh yẹn. Ṣe rí trade by barter lòyìnbó ṣe, wọ́n ṣe subchange. Òyìnbó jọjọ ni wọ́n àti Arab, ọmọ bàbá kan ni wọ́n. Ẹ má máa sọ pé kan òyìnbó kankan racism ni. Èèyàn dúdú lèèyàn dúdú ń jẹ́, òyìnbó lòyìnbó ń jẹ́. Wọ́n subchange, wọ́n sọ òrìṣà wọn ní orúkọ títí wa, wọ́n wá gbé ànábì mọ́mọ́ sáàrin ẹ̀, wọ́n yọ gbogbo àwọn baba ńlá wa kúrò. Àwọn Christian náà yọ títí wọn kúrò, wọ́n gbé Jésù síbẹ̀, wọ́n demonize èṣù. Ṣé rí gbogbo àwọn oríkì yẹn táwa máa ń kì fún Jésù? Jésù ò lóríkì àbí Jésù lóríkì? Ṣé wọn pé ọjọ́ ọ̀sẹ̀ Ọbàtálá, ẹ lọ, ẹ ti kí Ọbàtálá, ẹ kí gbogbo ẹ, ẹ kí Ògún, ẹ kí gbogbo ẹ. Ṣé rí gbogbo energy yẹn? Ṣé wọn ká àwa la ní ancestors ń sìn? So tá a bá ti ń ṣe, ṣe rí gbogbo ire yẹn a máa lọ sílẹ̀ wọn, àwa kọ́ la máa lọ, because a ti sub change nínú spiritual realm. We've already sub change in the spiritual realm. A ti sub change tiwa fún tiwọn. Plagiarism tó ń ṣe fún wa is sub changing. We have sub changed our own. Àìgbọ́ èdè òyìnbó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So Debo Talabi, you are welcome, ẹ káàbọ̀. A ti subchange títí wa. We have subchange our own now. Subchange ni wọ́n ṣe. Ó subchange Olódùmarè fún Yahweh. We have subchange, and each ìlú ló ní covenant name tó máa ń gbèlú ga. Ẹ rí pé gbogbo orúkọ tí Olódùmarè ní, ẹ rí pé Olódùmarè làwọn bàbá wa máa ń tẹnu mọ́ jù. Gbogbo ìlú ló ní orúkọ tó ti jẹ́ bí tó máa ń tó jẹ́ pé òun ní tẹ́ bá ti pè é, òun ló máa activate energy. So ẹ wá ń fi energy Olódùmarè, ẹ fi activate God of Israel. So tẹ́ bá ti lọ kí gbogbo oríkì àwọn Ògún, Ṣàngó, gbogbo wọn yẹn tẹ́ lọ gbé yẹn, ẹ ti lo energy yẹn, ti fi activate God of Israel. Ayé tàwa máa bàjẹ́, àwa máa ní reverse kìíní yẹn, àwọn máa gbéra. That's why tó fi jẹ́ pé ẹ̀rí báwọn òyìnbó ṣe grow fast, ẹ̀rí wọ́n yẹ grow fast, torí pé a sub change tiwa fún wọn, a sub change tiwa fún wọn. Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ reject Olódùmarè gẹ́gẹ́ bí Allah àti Yahweh. Ẹ̀dùn bá fẹ́ ṣe Christianity ẹ̀, kó máa ṣe bọ̀, kó má pe Olódùmarè ní Yahweh mọ́ àti Allah, because ẹ bá ń pè bẹ́ẹ̀, ọmọ máa jẹ́ káwa máa dèrò ẹ̀yìn ni. So à ń scam ara wa nìyẹn, à ń lu ara wa ní jìbìtì, à ń lu ara wa ní jìbìtì now, à ń lu ara wa ní jìbìtì. You scam yourself now, you are scamming yourself. Gbogbo àwọn prophet tó kúra wọn náà, wòlíì, they are propaganda, religious propagandist ni wọ́n. Wọ́n ṣe prophet, wọn ò mọ̀ túbọ̀ prophet, but gbogbo àwọn religious propagandist yẹn pátá, wọ́n scam ara wọn ni. Gbogbo àwọn religious propagandist wọ̀nyẹn tó sọ pé àwọn ń jẹ́ wòlíì Olódùmarè àbí wòlíì Yahweh, tó ń tọrọ àwọn jẹ́ pé àwọn jẹ́ wòlíì Olódùmarè, torí wọn ò mọ̀ túmọ̀ Olódùmarè, wọ́n ń scam ara wọn. Tó bá ti ń deny reality Ọ̀rúnmìlà, Ṣàngó, Ògún, Ọbàtálá from Olódùmarè, ṣe ni wọ́n ń scam ara wọn, wọ́n dẹ̀ ń ba ayé ara wọn jẹ́, because wọ́n deny reality ara wọn, because fully DNA tó wà lára wọn, wọ́n deny ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Tó bá ti sọ pé à Olódùmarè o kò mọ kankan ṣe pẹ̀lú àwọn bàbá wọn, then wọ́n deny reality ara wọn from the covenant tó yẹ kí wọ́n tap.
Wọ́n wá ń sub change covenant yẹn fún àwọn Israel. Spiritual sub change. Òyìnbó parí iṣẹ́ gan o. So òun la ṣe sọ pé jìbìtì ìgbàgbọ́, bóyá jìbìtì nínú ìgbàgbọ́ ló yẹ ká fi ṣe táìtù, jìbìtì nínú ìgbàgbọ́. So àwọn Christian wá ń lura wọn ní jìbìtì, àwọn Muslim wá ń lu ara wọn ní jìbìtì. Àwọn Christian wa, mi ò, mo máa ń sọ fáwọn èèyàn pé ẹni tó bá mọ̀ mí personally, if you know me personally, mi ò against any religion. I am a very free mind person. Mi ò against ẹ̀sìn kankan, mi ò against any religion. Buddha wáyé tiẹ̀, Muhammad wáyé tiẹ̀, everybody wáyé tiẹ̀, but nǹkan tí mo against ni plagiarism, plagiarism of Olódùmarè into as Yahweh àti Allah. Ńgbà tí mo pé wọn kì í ṣe, mi ò lè gbà á láéláé. Demonizing my own ancestor, kẹsàn pé àwọn baba ńlá mi, Olódùmarè hate wọn, wọn kì í ṣòjíṣẹ́, I will never accept that. Ṣé ti rí ibi tí mo ti ní problem pẹ̀lú àwọn Muslim àti àwọn Muslim Yorùbá àti Christian? Ìgbà tí mo kọ́ ṣí page mi, Òmìnira Ọmọ Odùduwà, mo sọ pé let's come as peace, but wọ́n ní pé tẹ́jú bá ń ṣe pin, a máa jẹ́ kí pin rójú ẹ̀. Ẹ lè máa fi àwọn Ọbàtálá, àwọn Ọ̀rúnmìlà àtàwọn Ògún, kẹ́ máa bà wọ́n lórúkọ jẹ́ láti fi gbé Yahweh àbí láti fi gbé àwọn ìran mi ga, kẹ́dẹ̀ expect pé káwa kàn dákẹ́ ká máa wò yín. A lè accept ẹ̀. Gbàtẹ́ bá sọ pé kinní kan ìṣẹ̀ṣe tiwa ẹbọ ni, pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run kan, kò fẹ́ gbọ́ rí ìpàṣẹ̀ṣe wa, wa náà má ta sọ fún yín pé Allah yín ni ò fẹ́ gbọ́n pàṣẹ̀ṣe wa o. Olódùmarè tiwa, ìṣẹ̀ṣe wa ló fẹ́ràn jù. Wọ́n ní ìṣẹ̀ṣe ló lórí orò ní ìwà ọ̀run, Olódùmarè níṣẹ̀ṣe. Bí tólúwo ti ṣe, Olúwo sọ pé Olódùmarè ló jẹ́ ṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́, ṣé Islam náà pè ní ṣẹ̀ṣe ni? Àwọn Muslim Yorùbá ló máa ń purọ́ pé Adam àti Éfà ló ń ṣe Muslim. Àwọn tó ní ẹ̀sìn gangan sọ pé Ànábì Mọ́mọ́ ló dá Islam ńlẹ̀. Àwọn Lárúbáwá tó lẹ̀sìn wọn lànàbì Mọ́mọ́ ló dá Islam, ló bẹ̀rẹ̀ Islam. Tó bá jẹ́ pé Adam àti Éfà pé Muslim ni, kí ló dé tí gbogbo ayé ṣe kúrò ní Muslim? Why tí gbogbo ayé ṣe kúrò ní Muslim? Àwọn Júù ń sìn, wọn ò tiẹ̀ believe nínú Islam. Àwọn báwọn Júù ṣe sọ, àwọn Muslim ṣe sọ pé àyà tí wọ́n sọ̀kalẹ̀, wọ́n ti fún Adam àti Éfà látilẹ̀. Bẹ́ẹ̀ làwọn Júù náà ṣe sọ pé Torah tí ó wà lọ́wọ́ àwọn ni wọ́n kọ́kọ́ handle fún Adam àti Éfà. So kí ni mo try láti sọ ni pé those are politics. Kò sí yẹn nínú tradition wa. Kò sí pé bóyá o Odùfá o, Ìjẹ̀bú náà kọ́kọ́ kó fún o. Ìgbà tó kúrò lọ́dọ̀ àwọn Ìjẹ̀bú o, ló lọ ọ̀dọ̀ Èkìtì. Nígbà tó kúrò lẹ́kìtì ló lọ Ẹ̀gbá. Ìgbà tó kúrò lẹ́gbàá ló lọ sí Àkókó. From Àkókó, kò sí yẹn, ó lọ sí Ìgbóònà. Nothing like that. Ah, ní gbogbo rivalry yẹn nínú tradition wa. But àwọn eléyìí, wọ́n rival ara wọn. So kí ni mo gbìyànjú láti sọ ni pé láàárín ilé bàbá wọn, àárín wọn Ògún, wọ́n tún para wọn gan lórí pé no, ideology ẹ̀ is true, kò true. Ṣé mo sọ kíní kan lé ní àwọn Muslim Yorùbá tí wọ́n bá rí ànábì mọ́mọ́ physically lẹ́nu, yàtọ̀ sí Bible, Quran tí wọ́n kà tí indoctrination tó ń ṣe fún wọn, wọ́n máa reject ànábì mọ́mọ́. Wọ́n máa reject ànábì mọ́mọ́ because ẹ máa ráwọn èèyàn tó máa deny reality àlù Quran. Àwọn ibi táwọn Muslim wa ti ṣe ẹ̀rí, táwọn Muslim wa ní à wọ́n ń jà fọlọ́run. Ó máa ń kọ́ mọ́ àwọn Muslim wa máa ń sọ kì í ṣe àwọn Muslim tí wọ́n gbádùn o. Àwọn Muslim péjì ló wà lọ́dọ̀ wa o. Àwọn Muslim kan wà tí wọ́n wà òkè, tó jẹ́ pé problem tó ní ní indoctrination. Àwọn kan wà tó ti sọnù. Àwọn Muslim tó normal ni mò ń sọ, kì í ṣe àwọn tí ò normal o. So àwọn Muslim tó normal yìí, ẹ rí i pé wọ́n máa sọ pé à wọ́n á lọ́lọ́run ò lẹ́sìn, Ọlọ́run ò ń jà fọlọ́run. Ìyẹn àwọn Muslim tó Yorùbá yẹn. Àwọn mo ti sọ pé category ni wọ́n ti bá ti ń sọ̀rọ̀ Muslim. Àwọn Muslim tó rí wọ́n pé ni mo ń sọ yìí sìn, ṣùgbọ́n tó yẹ pé wọ́n ti indoctrinate wọn tí wọ́n understand pé wọ́n scam wọn.
Wọ́n wà lára àwọn tí wọ́n lù ní jìbìtì, àwọn Muslim tó lù ní jìbìtì ọpọlọ, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n wà tó jẹ́ pé ọmọlúàbí ni wọ́n ni mò ń sọ yìí. Ẹ̀ẹ́rì wọ́n máa sọ pé àwọn ń jà fọlọ́run, ṣùgbọ́n Koran wọ́n sọ pé kí wọ́n jagun ẹ̀sìn. Koran wọ́n ní èrè àwọn tó ń gbógun ti Aláwù, nítorí pé wọ́n ti wà confused. Wọ́n fi philosophy Ọ̀rúnmìlà, wọ́n fi interpret Islam. Olódùmarè náà kì í jà fún wọ́n, ń jà fún Allah, because Allah ní kí wọ́n jà fóun. Ó wà nínú command Quran pé ẹ jà. Christianity ní ẹ jà ìjà ìgbàgbọ́, fight the fight of faith, ó wà ń bẹ̀. Bọ̀ kò sí nínú Ifá pé ẹjà wọ́n ní èèwọ̀ ló gbèjà ara ẹ̀. Wọ́n lọ́jọ́ tọmọdé bá bùrókò, kì í ṣọjọ́ yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa mọ consequence kan tó ṣe. So ṣe ti rí pé ìyàtọ̀ wà bẹ́ẹ̀ yẹn? But àwọn Christian àti Muslim wa, wọ́n ń fi ìṣẹ̀ṣe, wọ́n fi ń translate Bible tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ah, wọ́n á ló wọ́n á ní God àwọn wọ́n á lọ́ba àìrí ni. Wọ́n sọ God yìí, wọ́n rí sójú nínú Bible. Báwo ló ṣe dọba àìrí? Wọ́n á lọ́ba tí kì í sùn, ọba tí kì í rẹ̀ ni, ṣùgbọ́n ó sinmi lọ́jọ́ keje. Ṣé ti rí pé inú fáná ti mú yẹn báyìí, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀. So wọ́n á ní àwọn lọ́ba tí kì í fi gbọ̀kàngbọ̀kàn nínú bọ̀. Nínú Bible, ọba yóò fi gbọ̀kàngbọ̀kàn nínú. Ó ní, "Jacob I love, Esau I hate." Ó ní, "I show mercy unto who I show mercy." Kì í not to he that willeth or runneth, but unto he I show mercy. Èmi ń ṣàánú fún àwọn tèmi ṣàánú fún, kì í ṣe fún ẹni tó ń sáré. Ó ní èmi ni mo mọ̀mọ́ ṣe Fáráò lọ́kàn le for destruction. Ó láṣẹ yóò wù mí ni mí, mo lè ṣe é tó wù mí. Ẹ wá ní kò gbọ́kàngbọ̀kan nínú ẹgbà tí ò gbọ́kàngbọ̀kan kún, tó ti hate, ó ti hate Kẹ́hìndé, ó ti hate Táyé kán tó bí wọn ò tí ì bí wọn délé ayé. Ó ti hate kan, ti fẹ́ràn ìkan. Ó fi bàbá, ó ní gbọ̀kàngbọ̀kan nínú bàjẹ́ bọ́ oríkì Olódùmarè òun lẹ̀ lọ́ ń fún Yáwè bẹ́yẹn. Àwọn oríkì Ọbàtálá, Ọbàtálá gangan ni wọ́n máa ń sọ pé ọba tí òun fi gbọ̀kàngbọ̀kan nínú Ifá, torí pé Ọbàtálá wọ́n ní ìdájọ́ ẹ̀ ó strict gan. Oríkì yẹn Ọbàtálá ló ní tẹ lọ fún Yáwè àbí Allah. Àwọn Christian wa náà rí bàǹtẹ́ funfun, ṣòkòtò funfun. Ẹ jọ̀ọ́, ṣé àwọn Hebrew ń wọ ṣòkòtò, wọ́n wọ bàǹtẹ́ funfun ni? Ṣèbọ́ Ọbàtálá ló wọ bàǹtẹ́ funfun, ṣòkòtò funfun, tí wọ́n á lọ máa pe Ọbàtálá? Tó bá kọrin, wá ní ọba tó gun ìjì lẹ́ṣin. Òrìṣà ńlá ni wọ́n ló gun ìjì, ẹṣin funfun tó gun ìjì lẹ́ṣin, kì í ṣe àkín. But kí ni mo try láti sọ ni pé all because pé wọ́n scam ara wọn ni mo try láti sọ yìí o. So another thing tí gbogbo wa tí mo mọ̀ pé bá ṣe máa ń tanra wa jẹ tó, a lè stand the reality àwọn bàbá wa, bàbá ta pè ní àwọn adopted father wa. Mo kọ post kan sí Facebook láti ìjọ wo mi rí ọ̀kọ̀ọ̀kan dá mi lóhùn. Mo ní Anabi Ibrahim tẹ́sán pé òun ni bàbá yìí, Bible sọ fún wa pé wọ́n bí ní Uri of Chaldea, Ur Kasdim níbẹ̀, Iraq ló wà. Ìgbà tí wọ́n trace ibẹ̀, ìlú tó ti bí Saddam Hussein nìyẹn. Àwọn Júù ti lọ ṣe nǹkan síbẹ̀. Àwọn Júù ló kọ Bible, àwa kọ́ la kọ Bible. Àwọn ló sọ ìtàn ara wọn síbẹ̀. Ìgbà tó kúrò, Haran tó lọ was in, ó wà ní Turkey kótó ìyẹn Haran tó wọ́n ní bàbá ẹ̀ ti kú kó tó move lọ Canaan, ó locate Turkey. Àwọn èèyàn wà ń bẹ̀. Ní ìgbà tó bí Ibrahim, kì í ṣe òun nìkan kọ́ ni bàbá ẹ̀ bí, ó dẹ̀ níran, ó ní family tree. So tó bá wà fún pé àwọn èèyàn wá wá claim pé ìran bàbá Ibrahim òun náà ni Osama bin Laden ti wá, ọmọ Saudi Arabia ni Osama bin Laden. Àwọn Saudi Arabia, àwọn Arabians, ọmọ Abraham ló kura wọn. So mo wá sọ pé ok, pastor tó ṣe ìwé tó sọ pé àwa lọmọ Isaka, ǹjẹ́ DNA wa, ǹjẹ́ ó dé Iraq débi pé ó bá Osama? Tá a bá tiẹ̀ rí nǹkan kan sí, ẹ jẹ́ ká lọ ṣe DNA. Àwọn ọmọ Osama bin Laden ṣì wà, ọmọ ọmọ Ibrahim Osama bin Laden.
The Y chromosome baba ńlá wọn sì máa wà lára ẹ̀. Y chromosome tó jẹ́ bá ti baba ńlá Ibrahim gangan, ó máa wà lára àwọn ọmọ ẹ̀. Ǹjẹ́ DNA wa, ǹjẹ́ ó máa ṣì pẹ̀lú tòsámà? Ìfá mo ti kọ́kọ́ kọ sórí péjì, àwọn kan sọ pé àwọn reject ẹ̀. Osama bin Laden ò tiẹ̀ lè bá ọmọ káàárọ̀ àjíire tán láéláé. Saddam Hussein kọ́. But kí ni mo ń try láti sọ? But many of us parọ́ pọ̀ mọ́ Ibrahim ni wá, ṣùgbọ́n DNA ńkọ́, a lè proof ẹ̀. Mo kọ post yẹn láti jọ sórí Òmìnira Ọmọ Odùduwà, mi ò ráwọn èèyàn kan reply mi. Ẹnìkan tó reply òjò pé ó ní mo ń bú, ó ní mo ń búyàn. Wọn ò lè stand the reality nǹkan tí wọ́n sọ pé àwọn jẹ́ nìyẹn. Wọn ò lè stand yẹn. Ànábì Ibrahim, bó ṣe sọ̀tún ẹ̀ fún wa, àbúrò ẹ̀ ló fẹ́, àbúrò ẹ̀ ló fẹ́, àbúrò ẹ̀ gangan ló fẹ́. Ǹjẹ́ ìmáàmù kankan ní ọ̀dọ̀ wa àbí ṣèyíkì àbí pásítọ̀ kankan kó déédéé mú àbúrò ẹ̀ kó fẹ́ àbúrò ẹ̀ gangan gangan gangan, kó wá fi ṣèyàwó? Ẹ máa gbọ́ táwọn Muslim wa máa ní, "Ah, àwùsùbìláì, àwùsùbìláì, ha, èèwọ̀ lélẹ́yìí o, orí burúkú relé." Ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim wa ló máa ṣe ṣóò tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bú ìmáàmù yẹn. Àwọn mùsùlùmí wa ni mò ń sọ o. Wọ́n á bẹ̀rẹ̀ ṣóò nǹkan tí bàbá wọn, bàbá tí wọ́n ní ó jẹ́ bàbá tiwọn tó ṣe nìyẹn, tí wọ́n dẹ̀ sọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe ṣóò, wọ́n máa bú ìmáàmù yẹn. Àwọn Christian náà á bẹ̀rẹ̀ sí í bú pásítọ̀ yẹn. Wọ́n á ló lórí burúkú, wọ́n á ló fẹ́ lò ó ni, wọ́n á ló fẹ́ fi ṣètùtù, wọ́n á ló mọ àlè, wọ́n á lẹ́ranko. Kò sí orúkọ tí wọ́n ò ní pe ìmáàmù yẹn tàbí pásítọ̀ yẹn. But wọn ò lè stand the reality nǹkan tán láwọn jẹ́ nìyẹn o, ọmọ ẹni tán láwọn jẹ́. Ṣùgbọ́n ọmọ ẹni tí wọ́n ní wọn ò jẹ́ yẹn, wọ́n á mọ̀ wá stand reality yẹn náà máa accept. Wọn kì í ṣọmọ Ọ̀rúnmìlà mọ́, wọn kì í ṣọmọ Ògún mọ́, ṣùgbọ́n àṣà àti ìṣe Ògún pé ẹ̀gbọ́n ò gbọ́dọ̀ bá àbúrò sùn, wọ́n like ẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn á ní ìyẹn dáadáa lọ́dọ̀ wọn. Ṣe rí báyìí? Wọn nínú ọkàn wọn gbà tán ti di Christian àti Muslim, wọn kì í ṣọmọ Ọ̀rúnmìlà mọ́, wọn kì í ṣọmọ Ògún, wọn ṣọmọ Bàtálá, ọmọ Ibrahim ni wọ́n. Ṣùgbọ́n ìwà tí Ibrahim hù, kọ́ṣọ́ Ibrahim, wọn ò like ẹ̀, wọ́n á ní kò dáa, reality yẹn wọn. Ṣùgbọ́n wọ́n wà èyí tí Ọ̀rúnmìlà ti ṣe, Ògún àwọn bàbá wọn tó ṣe yẹn, òun ni wọ́n máa embrace, tó máa sọ pé wà okay. Ìdí nìyẹn tí gbogbo wọn fi jáde sọ́n bẹ̀rẹ̀ sí máa bú àfa yẹn pé olórí burúkú ni ẹ́, ọmọ àlè ni ẹ́, ó ṣe kíní kan ṣe kàkan, nǹkan ìwọ ló ṣe yìí o, àwùsùbìlà ẹ̀, nǹkan tí ò dá ló ṣe, orí burúkú bá ẹ, ìgbàgbà ìkókó wọn á bu. Ànábì mọ́mọ́ wọn ló fọmọ ọdún 9, àwọn kan lọ́mọ ọdún 7, at the age of 50 ni o. Ǹjẹ́ àáfàá kọ̀ọ̀kan tó jẹ́ ọmọ 40 years, ǹjẹ́ ó tó wá fọmọ ọdún 10, ǹjẹ́ wọn ò ní máa gbé ṣépè? Ǹjẹ́ àwọn mùsùlùmí kọ́ ló máa sọ pé lórí burúkú ni? Àwọn mùsùlùmí wa ló máa kọ́kọ́, kó tó di pé bóyá mùsùlùmí, àwọn mùsùlùmí wa gangan ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn mùsùlùmí tó máa ṣe ṣóò pé olórí burúkú ayé àtọ̀run, ọmọ tí ò tí mọ̀, tí wọ́n ti gbọ́yàn lẹ́nu ẹ̀, òun ló lọ gbé sílé tó lọ fẹ́ fi ṣèyàwó, ha, àwùsùbìláì, wọ́n máa gbé ṣépè ni. Ṣùgbọ́n òjíṣẹ́ ńlá wọn ó ṣe é, kò sí kankan tó wọ́n dẹ̀ celebrate ẹ̀. Kí ló dé tí wọ́n ṣe against, tó ṣe máa against àfáà ọmọ 40 kí tí ṣe 50 báyìí o, tó lọ fọmọ ọdún 9? Ni pé nǹkan tó Ọ̀rúnmìlà ò fẹ́ nìyẹn. Wọ́n máa accept identity tó jẹ́ titi wọn yẹn, reality yẹn tó bá dé, wọ́n máa accept yẹn. Reality ti ancestors wọn yẹn, wọ́n máa ní ó wà òkè. Reality bàbá oníbàbá tó sọ pé òun ni bàbá wọn yẹn kì í wà òkè fún wọn. Ibi ẹlẹ́mà tó wọn kọ́ ti scam wà nìyẹn o. Wọ́n scam ara wọn. Èyí tí mo fẹ́ fi parí ẹ̀ ni pé oríkì bá a ṣe sọ pé a gba ẹ̀sìn tó lè ní, torí àwọn ọmọ káàárọ̀ àjíire, we are spiritual people. Nǹkan tí ò yá wọn nìyẹn. Nǹkan tá a fi gba wèrè Christianity àti Islam nìyẹn. We are very spiritual. We are spiritual people.
Mo máa ṣe lesson lórí ẹ̀, because tí n bá ní kí n lọ sí ìdí ẹ̀mí títí parí program mi, it's a deep thing. Our nature, Ọlọ́run lọ́lọ́run fi dá wa, so we are highly spiritual. Òun ló fà tó yẹ pé anything tá a bá ti ranwọ́ mọ́, tá a bá wọnú ẹ̀sìn kankan tó lè já wa kúrò àpẹ, tó bá jẹ́ Buddhist náà là ń ṣe, bá ṣe máa change ẹ̀ nìyẹn. Bá ṣe wá la gba Islam àti Christianity tó, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ bá mi comment sí. Tẹ́ bá lọ sí church, tí ẹ bá lọ sí church, tí wọ́n bá ń kí Jésù, tó bá ní Lion of Judah, Rose of Sharon, gbòǹgbò ìdílé Jésè, kinní kan kinní kan, ẹwà ṣe kinní kan, tó bá ti bẹ̀rẹ̀ sí ní kì í, ẹ jọ̀ọ́, ǹjẹ́ máa ń wà move? Ǹjẹ́ máa ń wà move? Ǹjẹ́ máa ń wà charge? Tó bá yàtọ̀ sí eléyìí tó ń ṣe ń tẹ piano sí, tó máa sọ pé wọ́n máa tẹ, tó wọ́n ti sọ pé Lion of Judah, ẹni tó máa tẹ piano, wọ́n máa lùlù sí gbàùn, Rose of Sharon, kinní kan kinní kan gbàùn, Lily of the Valley, wọ́n máa ṣe kinní kan gbàùn, Root of Jesse, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa ṣe gbàùn, kinní kan kinní kan gbàùn, wọ́n máa ṣe kinní kan kinní kan gbàùn, wọ́n á ní kinní kan, gbogbo ìdílé Jesse, kinní kan gbàùn. Bọ̀ kò sí bọ́n ṣe ń sọ, ǹjẹ́ orí yín máa ń dìde? Ṣe máa ń fìlì ẹ̀ kó rí yín máa sú ẹ̀, kó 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 máa sú ẹ̀? Thank you, ìyá mi ọmọ mi, for the comment. Ṣùgbọ́n láì sọ pé gbọ̀n, ìyá wa Táíwò Ẹdúnjọbí, ẹṣẹ́ mi ò wá charge. Thank you, Ọlátúnjí Dáramọ́lá, ẹ ṣé. So nǹkan tí mo try láti sọ ni pé ìyá mi Ẹdúnjọbí, ẹ káàbọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá wá bẹ̀rẹ̀ oríkì, ṣe mọ̀ pé oríkì tí wọ́n fẹ́ kí oríkì títí wa kò nídìí Lion of Judah, ìyẹn wọn ò nílò gbà wọn. Bá fẹ́ ṣe sọ pé tó bá sọ pé Jésù náà lọ fẹ́ kí o, ṣùgbọ́n wọ́n ti wá gbóríkì wa wọ̀, ṣe mọ̀ pé wọn ò kì í sọ ìbà lọ́dọ̀ wọn. Ẹ wá ní ìbà Jésù o, mo wá júbà onílé ayọ̀, ìbà bára àgbà òye, mo júbà Olódùmarè olórí ayé. Àjànàkú ńlá tó kọjá, mo rí nǹkan fìrí. Tàbá láàárẹ̀rìn, ó yẹ ká láàárẹ̀rìn, àṣírí ńlá tó ń gbénú òṣùmàrè. Ṣé mọ̀ pé tí ara mi ti ń gbọ̀n, mi ìfẹ́ wọnú ẹ̀mí, mo ṣe ń pe àwọn oríkì yẹn, ó ń jẹ́ kí ẹnájì máa sọ̀kalẹ̀. So mi ìdẹ̀ fẹ́, ó ti ń gbé mi wọnú ẹ̀mí bẹ́ẹ̀. Tí Jésù lẹ kì mọ́ àwọn, ẹ ti mọ̀ pé ẹ ti kí Jésù mọ́ irúnmọlẹ̀ báyìí, Jésù ò lóríkì mú kan, ẹ ti gbé oríkì Jésù wọnú irúnmọlẹ̀. Tẹ sọ pé mọ̀nàmọ́ná tó ń ṣojú ọ̀run màro màro màro, iná wá iná lójú iná lẹ́nu, àjàwọ́wọ́ oníbọn ọ̀run, ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, oníkángun òkè ọ̀run, funfun nẹ́nẹ́, àlà funfun gbòkanlẹ̀, arínúròde olùmọ̀rọ̀ kan, àtórí ẹni sunwọ̀n ṣe. Tẹ bá bẹ̀rẹ̀ sí ní orí òun náà, mo ṣe stop orin yẹn bẹ́yẹn. Tẹ bá ti bá gbé lọ sínú rem bẹ́yẹn, torí èmi ti bá lead orin, tí bá gbé oríkì, àwọn èèyàn máa ń ṣubú ni o, àwọn èèyàn máa ṣubú lọ ni. Yes, àwọn èèyàn máa ṣubú ni. So tí ẹ bá bẹ̀rẹ̀ oríkì yẹn, ṣe mọ̀ pé láì lùlù, láì tẹ piano, ẹ jọ̀ọ́, kí ló máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn? Kí ló máa ń ṣẹlẹ̀ tó bá ti gbé oríkì àwọn baba ńlá wa wọ inú ẹ̀sìn àjèjì yẹn? Kí ló máa ń ṣẹlẹ̀ sí wa? Thank you, my brother. Kí ló máa ń ṣẹlẹ̀ sí wa? Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi fèsì. Tó bá ti gbé oríkì wa yẹn, tó ń gbé wọnú ẹ̀sìn àjèjì bẹ́ẹ̀ yẹn, kí ló ń ṣẹlẹ̀ sí wa? Kí ló máa ń ṣẹlẹ̀ sí wa? Ìyá mi kan sọ pé orí òun ti wú. Kí ló máa ń ṣẹlẹ̀ sí wa? Gbogbo akàn ń wo, kò sẹ́ni tó ń sọ̀rọ̀. Sórí wa máa ń wú ni àbí orí wa, sórí wa máa ń dìde ni? Tí a bá ti wọ́n máa wọnú ẹ̀mí lọ ni, yẹ́ wọ́n máa wọnú ẹ̀mí lọ, yẹ́ gbogbo a máa wọnú ẹ̀mí lọ ni.
A máa wọnú ẹ̀mí ni, a máa bẹ̀rẹ̀ sí ní charge, orí wa máa wú. Reason tó ṣe ń charge ni pé àwa, it's our DNA. People will still fall. You see, orí wú. Olúwaṣèyí, thank you. Orí á bẹ̀rẹ̀ sí wú, á bẹ̀rẹ̀ sí ní dìde, because àwa ló ní energy yẹn. Jésù ò wà connected mọ́ wa. Dáṣọ tó fi jẹ́ pé oríkì tó yìnbó kọ fún tá a bá lò ó, kò ṣáàjì wa. Ṣùgbọ́n gbàtà bá ti mú tàwọn baba ńlá wa ta ti pò pọ̀ mọ́ Jésù báyìí, ó máa bẹ̀rẹ̀ sí ní charge wa. So tá a bá mú kíní wá sí reality, ṣàrí pé oríkì wa gan tá a gbé wọnú ìṣẹ̀ṣe lè la fi promote ẹ̀sìn àjèjì. Òun làwọn Muslim wa fi promote Islam, òun làwọn Christian wa fi promote Christianity. So bí náà pé a lè jẹ́ spiritual person, tá a jẹ́ covenant person yẹn, gbogbo ire yẹn, ìdí nìyẹn tó yẹ pé ilẹ̀ lárúbá wọn kì í bá ṣe ń pray, àwa ò pray, wọn ò lè pray, wọn ò lè pray. Òyìnbó kì í pray mọ́, àwa là ń pray fún wọn. Èmi máa sọ̀kalẹ̀, ẹ ṣé. Àwa làwa ń pray fún wọn. They use us. So energy wọn, òun la fi ń gbé tiwọn ga. So ẹ má scam ara yín mọ́. Jìbìtì nínú ìgbàgbọ́, bóyá mo máa ṣèǹjì topic yẹn, jìbìtì nínú ìgbàgbọ́. Ẹ má yẹ ká lu ara wa ní. Ghost bump will come. Thank you, ẹ ṣé ọ bàbá wa ò ṣe wà olùdarí. So ẹ má yẹ ká lura wa ní jìbìtì mọ́. Tẹ bá lo oríkì tí Jésù gbé wá fúnra ẹ̀, kò ní ṣiṣẹ́. Ṣùgbọ́n tẹ bá lo oríkì àwọn babaláwo, táwọn babaláwo ti invent, àwọn oníṣẹ̀ṣe, àwọn onífà, tẹ bá gbóríkì yẹn wọ ẹ̀sìn báyìí, ó máa change gbogbo environment. Òun lẹ máa fi mọ nǹkan tẹ́ ẹ jẹ́ pé you are spiritual person, yí pé spiritual person ni yín. Ẹ má lura yín ní jìbìtì mọ́. Everything you are doing, ẹ fi lura yín jìbìtì ni. Àwọn Muslim wa, mo try láti add yín, reception mi tí mo wà wà okay, so kò add yín o, uncle. Reception, àwọn Muslim wa lura wọn ní jìbìtì lójoojúmọ́, àwọn Christian lura wọn ní jìbìtì. So jìbìtì là ń lura wa. Ẹ má yẹ ká lura ní jìbìtì mọ́. Ẹ má jẹ́ ká lura wa ní jìbìtì mọ́ o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olódùmarè náà ni, Olódùmarè ló máa ń choose èèyàn. Òun ni Olódùmarè náà ló ń ṣiṣẹ́. Ibi tó ti yé wa náà nìyẹn. Èyí kan sọ pé àwọn Odùduwà ní pé Olódùmarè fún wọn ní yẹ̀pẹ̀, àwọn dá sílẹ̀. Wọn ò sọ káwọn làwọn dálẹ̀, wọn lọ́lọ́run ló dá. Okay, Mazuba try to cut off my show. I don't know. Kò jẹ́ kó fi, I don't know, wàhálà tí ẹ nìyẹn. Though where I am here, the reception is not very good. I don't know where mi ò where reception. I don't know jàre. Ibi tí mo wà yìí, reception ò dáa. I'm not in my house, you see. So I'm just here and I'm alone. I said, let me just quickly, ó pẹ́ tí mo ti sọ̀rọ̀ lórí page Olódùmarè is not Allah and Yahweh. So ẹ jẹ́ kí n ṣe teaching yìí because ó ní program kan tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀ lánàá tí mi ò ṣe. Àná yẹn ó rẹ̀ mí, ọmọ òṣèṣe lánàá yẹn. So mo ti sọ ọ́nú ẹ̀ débi tí mo ti sọ lẹ́yìn, but tí wọ́n máa padà ṣe show mi, I want to explain something. Àwọn ọmọ káàárọ̀ àjíire, tá a bá mọra wa, òyìnbó mọ̀ wá o, àwa la mọra wa. And why they came to enslave us, why they came to take Ifá away from us, I will explain it in the other show. Tí bá ti orí page Òmìnira Ọmọ Odùduwà gangan mo ti fẹ́ ṣe yẹn. I'm going to explain it, ìdí tí wọ́n ṣe gba Ifá, tó ṣe fẹ́ gba Ifá lọ́wọ́ wa, iṣẹ́ kò lè ṣe ń gbà, why they want to subchange everything. Àwọn òyìnbó mọ̀ nǹkan tó ń ṣe is because wọ́n fẹ́ destroy wa ni. A dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè àtàwọn igbarúnmọlẹ̀. We thank Olódùmarè and the igbarúnmọlẹ̀ for their mercy. Torí pé wọn ò lè lajú sílẹ̀ káyé àwọn ọmọ wọn bàjẹ́. Olódùmarè ló jẹ́ káyé wa bàjẹ́, àwọn irúnmọlẹ̀ náà lè jẹ́ káyé wọn bàjẹ́. So they have to make a way and come possess some of their children to speak. Àwọn ló máa kó sínú wa pé ẹ ló máa sọ̀rọ̀. So it's not we. Even sometimes you don't want to talk, they will just possess you and you have to speak. So kì í ṣe adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So a ti rí bẹ́ẹ̀ yẹn, tá a bá wo kíní yẹn, a rí pé you just calm yourself. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Jìbìtì nínú ìgbàgbọ́, jìbìtì. Mo máa change topic Yẹn tí bá ti parí show mi pé, yeah, we are powerful people, we are great people, we are great people. Àwa gan ní iyọ̀ ayé, kì í ṣe pé kínní eléyìí tí àwọn CAC ń kọrin pé àwa ni mọ́lẹ̀ ayé, àwa ni mọ́lẹ̀ ayé, ìlú tí a kọ́ sórí òkè kò lè farasin, àwa ní ìmọ́lẹ̀. Àwa gangan ní ìmọ́lẹ̀ ayé. Tọ́rọ̀ pé bóyá àwọn ọmọ CAC ní ìmọ́lẹ̀ ayé àbí kínní kan, no, àwọn ọmọ Oòduà gangan ní ìmọ́lẹ̀ ayé. Àwa ní ìlú tí a kọ́ sórí òkè tí ò lè farasin. Ẹ mọ bọ́n ṣe gbàdúrà kọ́ lọ́n paná Adébọ̀ rẹ tí wọ́n rí lọ́nà parẹ́ ni. Ṣé mo yà àdúrà tí gbogbo wa ìgbà àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń wò mí pé kọ́ lọ́n kó paná Adébọ̀ rẹ tínú Adébọ̀ wá tàn bá ṣe ní kọ́ lọ́n paná Adébọ̀ rẹ tó tí ò rí pa. So àwa ní ìlú tí a kọ́ sórí òkè tí ò lè farasin. Àwa gangan ni, àwa ọmọ Oòduà ni. A dẹ̀ máa wà lára nǹkan tó yìnbó ṣe colonize wa. Ṣé ẹni tá a bá ti lè gbòmìnira, that's the end. So and kò sí, either Nigeria government want it or not, a máa gba òmìnira. Ẹ gbàgbé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin bóyá bàbá Onítìyá Onítìrí àbí bàbá Akíntóyè. I'm not supposed to link at it with what I'm saying now, but ó máa ṣẹlẹ̀. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé lọ́rọ̀ ìyá Onítìrí, bàbá Akíntóyè, ni pé tí nǹkan rere bá fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan rere tó máa fẹ́ ṣẹlẹ̀ tó máa lọ straight, tó bá smooth, àní mọ iyì ẹ̀. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ bá ṣe ń plan nǹkan rere làwọn ọ̀tá ti ń plan negative. So òun ló fà á tí gbogbo ẹ̀ fi wọ́ bọ̀. Tó bá wọ́, ó máa tó pa. Ó dáa kí nǹkan tètè wọ́ ju pé kó wá lọ wọ́ lópin. Ṣé o pé tó bá ti wọ́ sí, by the time tí everybody máa realize, ìyá Onítìrí náà máa realize mistake, everybody will realize their mistake and a máa gba òmìnira yẹn. Ó wà too sure. Àwọn propagandists, àwọn míì wà tó yẹ pé there are many things they say tó yẹ pé kò correct. Ẹni tó bá rí mi bí mo ṣe sọ̀rọ̀, àwọn míì rò bí mo wà against ìyá Onítìrí. Èmi ò wà against ìyá Onítìrí, mi ò dẹ̀ against bàbá Akíntóyè. I'm on the side of anybody that want to lead my people out of trouble, out of oko ẹrú. Bọ́ ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kó ṣe, kó ba lè rí bó ṣe rí. Ifá sọ pé àràbà ní bàbá ẹni, àbálábà ní bàbá. Àwọn propaganda irọ́ pé bàbá Akíntóyè jẹ́ NPN yẹn lèmi ò, gbogbo irọ́ yẹn lèmi ò like, mi ò like. Tẹ bá fẹ́ ṣe nǹkan, kì í ṣe pé tẹ fẹ́ máa mi ní bàbá Akíntóyè perfect, mi dẹ̀ ló ní ti di perfect, but tẹ bá fẹ́ ṣe nǹkan, kì í ṣe pé tẹ máa bring èèyàn down. History tẹ wá sọ lórí social media, àwa náà mọ Ondo State ni wá, so ta dẹ̀ mọ̀ pé rọ́ ni pé Akíntóyè was never NPN, he was UPN. So all those lies, a lè condole, a lè condole. Àwọn míì sọ pé wọ́n rán ìyá Onítìrí wá. I won't say she was sent, I will not say she was sent. Ibi tí ìyá Onítìrí ti mix up ní religion, which I'm going to address. So tí ìyá Onítìrí bá fẹ́ lead wa, she must reset her brain same way pẹ̀lú bàbá. Both of them must reset their brain. Ẹ lè máa fi Bible lead wa. We have something táwọn àwọn bàbá wa ti ní nǹkan tó ti lead wa tẹ́lẹ̀. Àwọn bàbá wa lọ sóko ẹrú, wọ́n survive pẹ̀lú ìṣẹ̀ṣe wọn. Today, gbogbo ayé wọ́n ń gbà ṣẹ̀ṣe wọn. Ẹ̀yin ọmọ tẹwàá Nàìjíríà, ẹ sọ pé oko ẹrú kan tó yìnbó wá fi kó yín lẹ́rú, òun lẹ́yìn fẹ́ fi gba òmìnira. Kò lè work, kò lè work láéláé, kò lè work. Jésù tí bàbá Akíntóyè, ẹ má bínú, Christian àti tó bá ń wò mí o, mi ò ta sí religion yín o, but nǹkan tó wà ní Bible mo fẹ́ sọ. Jésù ní èmi wá láti tú gbogbo ẹbí ká ni. Ó ní láti wákàtí ọ̀wọ̀ yìí, ó léde yìí ò ní kò mọ́. Ṣé Jésù yẹn ló wá yẹ kí ẹ kẹ́ fi lead Yorùbá Nation? Ẹ lè má fi Jésù ṣe religion yín, ṣùgbọ́n ẹ má fi lead Yorùbá Nation. Ìyẹn ò mí pé tá a bá gba Yorùbá Nation pé ẹ ní lọ church, ṣùgbọ́n òmìnira ta fẹ́ gbà yẹ, yọ Jésù kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká fi àwọn alálẹ̀ wa tí wọ́n unite ká fi lead òmìnira wa. Yes, tá a bá gbòmìnira tó olúkọ, ẹ máa kírun yẹn, máa lọ ṣọ́ọ̀ṣì yín, ṣùgbọ́n tá a bá fẹ́ gbòmìnira, ìṣẹ̀ṣe làgbà, period. Ìṣẹ̀ṣe náà fi tẹlẹ̀ dó. Bible, àwọn òyìnbó ló kọ Bible, it's a colonial book. Ara scam tó fún wa nìyẹn. Lè sì sọ pọ̀ ọ̀rọ̀ náà ní Bible some change ní na Ifá lọ̀rọ̀ Olódùmarè. So tá a bá fẹ́ gbòmìnira, ẹ jẹ́ ká dúró lórí nǹkan tó fún wa. Àwọn tó nílẹ̀ wọn, wọ́n ti lock ilẹ̀ wọn. Nǹkan tó fi tilẹ̀ wọn lè fi sílẹ̀ wọn. Wọ́n dẹ̀ ti mọ̀ pọ́jọ́ kan bọ̀ tó máa fẹ́ kó wa lẹ́rú. Táwọn bàbá wa máa lọ sóko ẹrú tó survive ẹ̀, ṣáwa tá wà nílé kò yẹ kó rí wá pé ni. So kì í ṣe èmi tí bá ń sọ̀rọ̀ òmìnira ọpọlọ, mi ò sọ. Mo máa ń sọ fún everybody pé ẹ lè force èèyàn pé má lọ mọ́ṣáláṣí. Let everybody have their conviction. Ẹ lè force èèyàn pé kó má lọ ṣọ́ọ̀ṣì. Let everybody have their conviction. Tó bá wà convince pé ah, ìṣẹ̀ṣe làgbà, they can come to their ancestor. But ẹ bá lọ force àwọn èèyàn pé kán ti tipátipá gbàṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe máa bà wọn. Ò tí force àwọn èèyàn gan, wọ́n ti ń pollute ìṣẹ̀ṣe already. Gbogbo àwọn míì tó ń sọ pé àwọn ìyá kérúbù ọlọ́ṣun kankan yẹn, ẹ wo dáadáa tó ń ṣe lórí social media. Bọ̀wọ́ kan bá mi sọ̀rọ̀, ó ní babaláwo ni ó. Nígbà tá a máa sọ̀rọ̀ tán, pásítọ̀ ni, but bàtó ní pé ìṣẹ̀ṣe ti ń tà, òun náà kọ́ kinní kan sọ́rùn tó sọ pé ìṣe tó tiẹ̀ ti ní ṣọ́ọ̀ṣì rí, tó ti ní pé àwọn èèyàn ti láìkè ṣe, òun náà bẹ̀rẹ̀ sí polówó fárọ́. So wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Yes, Olúwaṣèyí, we can't. Ah, foreign religion will continue to guide us into destruction. Ṣé foreign religion tó guide wa against àwọn baba ńlá wa, tó jẹ́ ká máa ṣépè fún wọn, òun la fẹ́ fi lead? So foreign religion yẹn bí pé àwa ingrate ni. Ìṣẹ̀ṣe náà fi gbalẹ̀, ìṣẹ̀ṣe náà fi gbénu gbó. Ọmọ yẹn sọ ẹni àwọn kan 40 ọdún ni wọ́n gbé ní kí wọ́n tó dènà kí náà láṣọ kò gbó mọ́ wọn lára ṣẹ̀gbọ́n. Báwo làwọn bàbá tiwa náà ṣe ń jẹun nínú gbó, nínú wilderness tiwọn? How were they eating in their wilderness? Gbogbo ìlú ta lélẹ̀ ní oko lórí ìlú náà. Báwo ló ṣe survive? Wọn ò mọ Jésù. Gbogbo wà tán dá oko náà, wọn ò mọ Jésù. So Jésù kan ló protect wọn, Jésù kan ló gbalẹ̀ fún wọn. Èṣù, Ifá àtàwọn ìyá mi, àwọn náà ló ń gbalẹ̀ fáwọn baba ńlá wọn. Mẹ́ta ni wọn. Ifá. Yes, they are using it to scam people, very scam people. Yes, wọ́n fi scam àwọn èèyàn. Bàbá bàbá lọ, wọ́n lọ arrest èèyàn kan jọ sí báyìí, pásítọ̀ ni. Ìwé bàbá Ifálèrè lóra tó ń dáfá, táwọn èèyàn bá lọ á mọ̀ pẹ̀lẹ́ fake, á sọ fún wọn. Ó dẹ̀ ń tọ́ àwọn èèyàn jẹ. They are doing it o. Wọ́n fi scam àwọn èèyàn gidi gan. So if they now force people now that gbogbo yín o, ẹ lọ ṣọ́ọ̀ṣì mọ́, ẹ gbọ́dọ̀ do oníṣẹ̀ṣe. In fact, ṣe rí gbogbo ẹ àti rí Mario Lárí àti rẹ̀gùn, gbogbo eléyìí tó máa ń ríran irọ́ yẹn, ẹ kàn máa gbọ́ pé Ọ̀rúnmìlà sọ báyìí, Ọ̀rúnmìlà sọ báyìí, Ọbàtálá sọ báyìí. Crisis àwa pọ̀, wàhálà àwa bá wa, torí pé ìṣẹ̀ṣe ètì irọ́. Irúnmọlẹ̀ àwa bínú sí wa nígbà tá a bá bẹ̀rẹ̀ sí fi orúkọ irúnmọlẹ̀ lu jìbìtì, tó dẹ̀ jẹ́ pé àwọn irúnmọlẹ̀ ò fẹ́. Ṣé àwọn pé tẹ́ bá forúkọ Jésù lu jìbìtì, kò sí kankan tó máa ṣe yín. Tẹ́ bá forúkọ Allah lu jìbìtì, nothing happen. Tẹ́ bá forúkọ Yahweh lu jìbìtì, kò sí kankan tó máa ṣe yín. Ṣùgbọ́n ẹ wá lọ ń forúkọ àwọn Ifá lu jìbìtì, gbogbo ẹ̀ ẹ́ wàhálà, gbogbo wàhálà wa bá wa ní wàhálà tó máa dé, torí pé wọ́n lẹ́ni tó bá ṣòótọ́ ní irúnmọlẹ̀ ń gbé. Gbogbo ẹ̀ wá dàrú bí ẹsẹ̀ télọ̀. So ó better, gbogbo àtọ̀ ìyá mi, ó better kí a kúkú don't force people to come out of their religion. Jẹ́ kí wọ́n máa, ẹlòmíì máa ṣe Muslim yẹn kú ni, kò lè change, ẹ ra fi wọ́n lẹ̀. But tó bá wà convinced pé, ah, this is my heritage, I am going back, I'm reverting back to my originality. Yes, even àwa tá a revert gan, wọn a lè rí original, we can't be original. Àwa tó ń bí sí Christianity, tó ń bí sí Islam, a lè jẹ́ original láéláé. Òótọ́ lẹ gbọ́. Àwọn nǹkan kan wà tí ò lè tán lára wa, kò lè tán, kì í ṣe pé kò lè tán, kò lè tán lára wa, kò lè tán ní ara wa, kò lè tán lára wa. Fóònù tó wà lọ́wọ́ mi yìí, fóònù yìí tí n bá bend ẹ̀, ká ní mo rí fóònù yìí, kí n bend ẹ̀ ń sìn, kí n bend ẹ̀, kí n bend fóònù yìí, kí n bend fóònù yìí, ǹjẹ́ tí wọ́n fẹ́ dá fóònù yìí padà, ṣé mo máa lè rí dá padà? Ṣé mo máa lè rí dá padà mọ́ bó ṣe yẹ kó rí? O ò lè rí dá padà mọ́ náà. Even àwa gan, àwa kò lè tán lára wa náà. Ní orúkọ Jésù, start speaking the truth. Àṣẹ, àṣẹ, àṣẹ. Bẹ́ẹ̀ ni, kò lè tán, kò lè tán lára wa. So bí kinní ìsìn tí bá force ẹ̀ jù, mo máa bàjẹ́. Tí bá lọ tẹ̀, tí mo tẹ̀, tí mo tẹ̀, tí mo tẹ̀, mi ò fẹ́ bàjẹ́ ni o. Tí n bá tẹ̀ dé stage kan, màá bá wáyà ẹ̀ jẹ́, mi ì dẹ̀ nílè get ẹ̀ mọ́. Àwọn kan wà tó yẹ pé wọn ò lè wà rí, wọ́n ti wà brainwash, wọn wà lè wà redeemable. Ẹ gbàgbé wọn. Àwọn kan ò lè wà redeemable. So àwọn kan dẹ̀ máa wà change. So you can't force anybody pé dandan o, ẹ wá ṣẹ̀ṣẹ̀ ṣe o, ẹ wá ṣe lé. Èmi liberal o, yàtọ̀ sí pé kó wá kó máa bú bàbá ancestor mi. If you are my friend, if you are a Muslim, you are welcome. If you are my friend, if you are a Christian, you are welcome. But má insult baba ńlá mi, because tó bá insult baba ńlá mi, Ìfá máa bú God ẹ débi level kan. That's why ta ṣe wá bú God yìí náà, because ẹ̀yin lẹ́kọ̀ọ́sẹ̀ ẹ lè máa blackmail àwọn baba ńlá wa, kẹ́ẹ̀dẹ̀ máa sọ pé àánú àwa ò ní kú tì yín. Ẹ lè máa bú foreign ancestor, káà máa bú bàbá àtàwa nínú àwọn ọ̀ṣọ́ máa lè ta máa fowó tìlú ìlú bàbá wa náà. Àwa máa fún yín ní floor bàbá yín yẹn, floor bàbá yín. Mo wo ṣó Saheed Shittu, ó ní kò ní dáa fún Ògún, kò ní dáa fún Ṣàngó, kò ní dáa fún Èṣù. Ó ṣàṣepè fún gbogbo àwọn baba ńlá ẹ̀. Ìgbà tó ṣépè fún wọn tán, mo rẹ́rìn. Mo ní àìmọ̀ kan ló ń yọ Saheed lẹ́nu. Ó ti dáa fún Ògún, ó ti dáa fún Èṣù. Tí ò bá dáa fún Ògún, wọn ní máa bọ Ògún. Ẹjọ́ Ògún ti di ẹni tí wọ́n ń pè bọ, oní kò ní dáa fún. Ó ti dáa fún Ògún already. Èpè ẹ ò ní kankan ṣe. Olúwo tó ṣépè fún àwọn baba ńlá ẹ̀, kò ní dáa fún Ọ̀ṣun. Ọ̀ṣun tí wọ́n ti gbogbo ayé wá ń bọ, ó ti dáa, ó dáa fún wọ́n, ó ti wà, she's immortalized. Èpè ẹ ò túrú kankan lára ẹ̀ mọ́, gbogbo ayé ló ń wá Èṣù. Àwọn kan wà tó yẹ pé Èṣù ni wọ́n ń sìn. Tí ò bá dáa fún Èṣù, ṣéṣù máa di international ni? Òrìṣà ńlá ńkọ́? Ó ti dá fún wọn. Ìwọ ni kò pray pé káyèsí ẹ dá. Kí náà fi mẹ́ṣọ̀ pé ó dá fún yàn? Kì í ṣe pé èèyàn kọ́ ṣọ́ọ̀ṣì àbò ní kinní kan. Àìmọye àwọn great evangelist, great prophet tó sọ pé wọ́n ti jẹ́ kinní ní Christianity lẹ́ni, lẹ́yìn tí wọ́n kú, ta ló rántí wọn mọ́? Kò sí. Ta ló rántí wọn mọ́? Kò sí. Ṣùgbọ́n àwọn baba ńlá yín, gbogbo ayé ló ti ń celebrate wọn. Ẹ wá ní kò dá fún wọn. Ó ti dá fún gbogbo wọn. Yes, we are. Wọ́n sọ pé ìṣẹ̀ṣe, wọ́n ní ìṣẹ̀ṣe èṣù roṣo. Yes, okay, that's good. We are ready to repel. Yes, repel làwa ṣe, àwa ò bá yín jà. Mo máa ń sọ fún wọn, don't let me step on your, if you step on my toes, then ó bá tẹ̀ mí lẹ́sẹ̀ yìí, ó fẹ́ gbọ́rọ̀ nínà. Ọmọ àtìrò tó lọ sọ́jà tó lọ rọ bàtà ẹsẹ̀ kan nínà, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ náà. Tó bá bú bàbá ńlá mi, màá bú foreign ancestor yẹn padà. Màá sọ fún ẹ pé gangster ni prophet yẹn. Yes, màá dẹ̀ sọ fún ẹ pé adófùrọ̀ ló ń jó fún ní ṣọ́ọ̀ṣì, torí ìwọ ló kọ́ sí ẹ o, ìwọ ló kọ́ sí ẹ. Màá sọ pé ẹni tó lọ ń jó fún ṣọ́ọ̀ṣì yẹn wípé bàbá ẹ bá sùn, ó bá àbúrò ẹ sùn, ó bá Michael Jẹ́nà sùn, God tiẹ̀ olórí ibú ni. Màá yẹ nígbà tó bá sọ pé olórí ibú ni bàbá ńlá mi, màá orúkọ wọn parẹ́ mọ́ ayé. Bẹ́ẹ̀ ni. So màá insult bàbá tí màá foreign bàbá ẹ, torí bàbá tiwa ló bú. Èmi àwa kò ní tẹ ní pé ẹ lọ́mọ àlè pedo àwò pedophile, èèyàn tó fẹ́ ọmọ ọdún 9, ṣé kìí ṣe pedophile? Mo ti sọ lọ́mọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà ipe tí àáfàá kọ̀ọ̀kan bá lọ fẹ́ ọmọ ọdún 10, àáfàá ọmọ 44 years, even àáfàá ọmọ 35 kó fọmọ 10 years, gbogbo àwọn Muslim wa ló wọ́n máa ṣépè fún. Kọ́ṣọ̀ wọn tí wọ́n ètì yẹn, òun náà máa sọ pé ó dáa. So ṣiṣẹ́ bọ́gí bẹ́ẹ̀ ni, ọmọ Agége ni, Agége. So tó bá bú bàbá ńlá mi, ṣùgbọ́n tó bá ti ń polówó ẹ̀sìn ẹ, má ta sí ancestor mi mọ́. Máa polówó ẹ̀sìn ẹ̀jẹ̀. Tí bá dẹ̀ ń ṣe program mi, má wàá kó máa wá quote Quran àbí kó máa wá attack mi. Tó bá wá attack mi, màá tún bú ẹ̀dá, màá tún bú ẹ̀ ìṣẹ̀ṣe, màá bú ẹ̀sìn ẹ̀. Kó máa sọ fún mi pé narration bàbá ńlá mi pé irọ́ ni, wípé nǹkan tó Ọ̀rúnmìlà sọ ò correct, ikọ̀ á máa fi Quran kó máa fi túmọ̀ ìṣífà fún mi. In fact, èmi kọ́lé fún Jésù, Jésù kọ́lé fún mi padà. What can I do? I don't know. You have to retrieve your house back again. Kó wá máa fi Quran àti Bible, kó wá máa fi interpret ọ̀rọ̀ Ọ̀rúnmìlà fún mi, mo máa match pẹ̀lú ẹ̀ ni. Àbí kó máa sọ fún mi pé Ọbàtálá kọ́ ló dá mi, Ọbàtálá ló dá àwọn baba ńlá mi. So tó bá jẹ́ ní táwọn baba ńlá mi acknowledge pé òun ló dá wọn nìyẹn, báwo ni Allah ṣe wá dá mi? Àwọn baba ńlá mi sọ pé èèyàn tó dá wọn nìyẹn. Òyìnbó ló padà wá tó wá sọ pé ẹlòmíì ló dá mi náà. So ẹni tí ó dá baba ńlá mi náà ló dá mi. Tí èṣù ò bá jọ̀tá àwọn baba ńlá mi, báwo ló ṣe máa jọ̀tá tèmi? Tí Allah bá kórìíra ìṣẹ̀ṣe, Olódùmarè wa kọ́ ni Allah. Àwọn baba ńlá wa ò testify Allah.
Òun ni wọ́n sọ pé scam ni. Nǹkan tó fa confusion nìyẹn. Wọn ò sọ pé Allah, wọn ò sọ pé Allah ló rán wọn iṣẹ́. Nàrí jùjú ìyá mi, wọn ò sọ pé Allah ló rán wọn iṣẹ́. Our ancestor never testify Allah. Wọn ò testify Yahweh. Olódùmarè ló testify. Odù dẹ̀ ni ó ń guide wọn. Wọ́n ní ẹni tó ní odù, Olódù, òun ni wọ́n testify. Odù ló dẹ̀ ń guide wọn. Odù Ifá ni, odù 16 ni. Wọ́n ní irúnmọlẹ̀ 16 náà pè wọ́n ńlá, the 16 irúnmọlẹ̀ 16. Tẹ́ bá lọ sífẹ̀, odù 16 gbogbo wọn ló ní nífẹ̀ẹ́ òdáyé. Ifẹ̀ wa lè ní Ifẹ̀ wa, Ifẹ̀ ní Nàìjíríà, Ifẹ̀, Ilé Ifẹ̀ wa, Èjì Ogbè ní àrólé. Gbogbo odù 16 yẹn ló lárólé. Àgbà 16 yẹn, gbogbo wọn ló lárólé nífẹ̀ẹ́. Yes, 16 irúnmọlẹ̀ ńlá, àwọn àgbà 16 yẹn, gbogbo wọn ló ní àrólé nífẹ̀ẹ́. Òrìṣà ńlá lárólé, Ògún ní, gbogbo wọn ló lárólé. Odùduwà ní, gbogbo wọn ló ní àrólé. 16 dẹ̀ ni wọ́n. Tí wọ́n bá dẹ̀ trace gbogbo àwọn ọmọ káàárọ̀ àjíire, inú 16 yẹn náà láti jáde. That 16 yẹn ni. Ẹni tó ń kọrin pé Ìsìláàmù ní bàbá òun, Àràbíyà ní bàbá ẹ̀. Ibo lágbolé tiwọn ní Mẹ́kà? Tí máa yẹ pé wọn ò tiẹ̀ ní ìtìjú, ẹ sọ pé Ìsìláàmù ní bàbá yín, Àràbíyà ní bàbá yín, ẹ wá ń sọ èdè ilẹ̀ káàárọ̀ àjíire. Ṣebí èdè ìlú tí yín yẹn ló yẹ kẹ́ máa fi kọrin? Ìbí yẹn la máa fi mọ̀ pé Ìsìláàmù ní bàbá yín lóòótọ́, pé Àràbíyà ní bàbá yín. Ẹ lè máa sọ pé dẹ́ àmàlà, oúnjẹ àwọn òrìṣà, kò yẹ kẹ́ máa jẹ mọ́, kò yẹ kẹ́ jẹ wédú, kò yẹ kẹ́ jẹ gbẹ̀gìrì, kò yẹ kẹ́ jẹ ẹ̀fọ́, kò yẹ kẹ́ jẹ lá, kò yẹ kẹ́ jàmàlà, àgbo jẹ̀dí tó ọ̀sán yìí ìvẹ́ǹtì kò yẹ kẹ́ mú, kò yẹ kẹ́ ṣe gbogbo ẹ̀. Ìsìláàmù ní bàbá yín nà, Àràbíà. Àwọn Lárúbáwá ló ń jẹ wọn nà án. Ẹ lè lọ máa jẹ oúnjẹ àwọn Lárúbáwá, ẹ lè máa múra bí títí wọn. Yes, Islam ní bàbá yín, Àràbíà ní bàbá yín. Èdè wa kò yẹ kẹ́ sọ èdè Ifá ni mo ń sọ yìí nà. Èdè àwọn gbogbo àwọn tó ń ṣe Ifá lọ́wọ́ gbogbo ayé, ṣèbí èdè tó wá ń kọ́ ní. So èdè Ifá nínà, èdè tí Ifá ń sọ ní, èdè tí Ifá ń sọ ni mò ń sọ yìí. So which is pé tó wá dẹ̀ sọ pé Ifá lóhùn Olódùmarè, já pé èdè Olódùmarè ni mò ń sọ. So èdè Olódùmarè ò lè jẹ́ èdè Lárúbáwá. Allah ló ń sọ Árábù. Olódùmarè ti wa, èdè tí mò ń sọ yìí ló ń sọ, torí Ifá lóhùn ẹ̀. Èdè Ifá ni mò ń sọ yìí, èdè tó fi ń kí Ifá ní. Tó bá ń kí Ifá mi nídìí interpretation, kò sí nǹkan kan tó lè máa kì ní Ifá báyìí, ó máa yé wa ni. Ṣé tó máa sọ pé adífá fún Ọ̀rúnmìlà níjọ́ tó ń ṣàwọ́ lọlé Olódùmarè, ẹ jọ̀ọ́, ṣé mo nídìí èèyàn kan láti túmọ̀ ẹ̀ fún mi ni? Ṣùgbọ́n tó bá ń sọ wọn, tó bá dẹ̀ wọn ò dẹ̀ sọ pé adífá fún Ọ̀rúnmìlà gbà tó ń ṣàwọ́ lọlé Allah, wọn ò sọ bẹ́ẹ̀. So kí ni ìṣòro yín? Kọ́ máa jẹ bread, yes, Jesus food. Kọ́ máa jẹ burger, kọ́ máa jẹ burger, kọ́ máa jẹ chicken and chip, bóyá iye wọn ò ní wó. Kọ́ máa jẹ oúnjẹ, kọ́ máa jẹ oúnjẹ wa mọ́. They should not. Kọ́ máa jẹ oúnjẹ àwọn ọ̀rúnmọlẹ̀ ló ṣe oúnjẹ yẹn. Ẹbọ dẹ̀ náà fi invent ẹ̀. Ẹbọ náà ní kó máa mú ṣe ni. Kọ́ tó ṣe gbogbo nǹkan wọn, ẹbọ náà fi ń ṣe. Ẹlẹ́bọ ni wọ́n. So báwo lẹ ṣe máa jẹ oúnjẹ ẹlẹ́bọ? Ẹ̀ ń jẹ oúnjẹ ẹlẹ́bọ. Ẹ tó bá ń jẹ oúnjẹ ẹlẹ́bọ, ẹbọ ló ń jẹ náà. Tó bá ń jẹ oúnjẹ ẹlẹ́bọ, ẹbọ ló ń jẹ. Sórí ẹbọ làwọn ń jẹ. Ẹbọ ni iyán, ẹbọ lẹ̀bà, ẹbọ làmàlà, ẹbọ lewédú, ẹbọ ni gbogbo ẹ̀. Yes, kọ́ máa jẹ pizza, ọkà jẹ pizza, kọ́ jẹ pizza, kọ́ jẹ gbogbo kìíní, ìyẹn ló ń jẹ òyìnbó. Kọ́ máa jẹ ṣíkínà. Tó bá jẹ fóṣù 3, tí wọ́n bá lálàáfíà báyà, ayé wọn ò ní bàjẹ́. Èmi mo kàn ń jẹ chicken and chips, mo kàn wúra mi mírọ̀ bá ṣe ni mo dàbí odó. Kíá ni mo stop ẹ̀. Gbogbo oúnjẹ òyìnbó yẹn kò bá wa lára mu, kò bá di èmi o. Ẹbọ ni ẹbọ, kọ́ jẹ bọ ẹ, wọ́n jẹ bọ, ẹbọ ni wọ́n ń jẹ náà. Kọ́ máa jẹ fat. Ṣèbó oúnjẹ àwọn Lárúbáwá jọ, ó jọ oúnjẹ àwọn India. Kọ́ lọ máa jẹ gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ níbẹ̀ yẹn, àwọn oúnjẹ Táwọn pé Islam ni bàbá wọn lóòótọ́, pé Àràbíyà ni bàbá wọn, kọ́ máa wọṣọ wa mọ́. Wọn ò gbọ́dọ̀ wọṣọ òkè, wọn ò gbọ́dọ̀ wọṣọ wa, wọn ò gbọ́dọ̀ wọ Kampala, wọn ò gbọ́dọ̀ so or so many things. Ṣùgbọ́n bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn tó wà ní lára wọn kì í náà so kán múra agbèrò jẹ̀jẹ̀ lọ́rùn ni wọ́n dẹ̀ máa wé gèlè àti ọ̀pá àrẹ̀bíyà ní. Ẹ má jò oúnjẹ wa mọ́, ẹ gbọ́dọ̀ pọ̀ Olódùmarè, ẹ gbọ́dọ̀ pọ̀ Ọlọ́run, ẹ gbogbo Àjọkẹ́ Àṣàkẹ́, gbogbo èdè ẹ má lò mọ́. Àlà ní oríkì ẹ 99 ni Mojídì kankan, òun ni kẹ́ ẹ lọ máa sọ. Akó àlàjá ọdún o, yes, happy new year to gbogbo wa. Mo sọ àwọn tó criticize mi pé mo sọ pé happy new year, mo ní kí gbogbo wọn lọ change date of birth wọn. Ṣé kì í ṣe Gregory calendar la fi ń ràn Nàìjíríà? Gregory calendar la fi ń ràn Nàìjíríà. Christmas, New Year, àti bẹ̀rẹ̀ New Year ní Nàìjíríà báyìí. Àti December, calendar òyìnbó kan la ń lò ṣáà lo calendar tiwa. Tó bá di ìgbà títí wa, New Year wa oníṣẹ̀ṣe tó jẹ́ tàwọn baba ńlá wa, a sọ wọ́n tọmọdé ò bá ti dèkú dà kí n béèrè kúkú tó pa bàbá ẹ̀. Àwọ̀ wa ò tí ì tẹ̀kù ìdà náà, a lè má béèrè kú tó pa bàbá wa náà. So a máa ọwọ́ wa ò tí ì tẹ̀kù ìdà, a lè béèrè kúkú tó pa bàbá wa. So calendar tí a ń lò náà la máa fi kíra wa happy new year. Tó bá dìgbà Easter, màá tún kí àwọn tó ń follow mi wà tó jẹ́ Christian, àwọn tó ń follow mi wà tó jẹ́ Muslim, àwọn kan sì ń lọ ṣọ́ọ̀ṣì wọn, wọ́n dẹ̀ like mi. Tó bá dìgbà Easter, màá tún kí gbogbo wọn pé happy Easter. Wàhálà ti anybody nìyẹn. I am not discriminating. Yes, àwọn Muslim, tó bá di sálà, màá kí wọn pé báríkàdé sálà. Àwọn ọmọ káàárọ̀ ajíire, tàbá ìjà la fẹ́ máa fi ṣe ni. Àwọn kan wà sí ẹ pé wọn ò lè sọ jí títí. Mo ní wọn family mi, wọn ò lè sọ jí náà. Ṣé àwọn bàbá, àwọn family mi tó jà, tó ti dàgbà, tó ti 90 àbí tó ti wà ní 80, tó ti jẹ́ Muslim, tó yẹ pé wọn ò ṣe rehabilitate. Ṣé tó bá ń ṣọdún iléyà, màá ní mi ní kí wọn pé wọ́n ṣọ wọ́n kú ọdún? Màá ní mi ní kí wọn. Ifá ò kọ́ wa bẹ́ẹ̀ o, Ifá ò kọ́ wa bẹ́ẹ̀. Àwa la máa save next generation tó yẹ pé títí iye gbogbo wa máa bẹ̀rẹ̀ sí ní ṣí. Tí iye wa bá ti ṣí tán, mo sọ kinní kan lè ní pé àwọn babaláwo ti wà nílẹ̀ Lárúbáwá, ṣùgbọ́n wọn ò lè gbójú síta because torí òfin tó wà níbẹ̀. Àwọn tó ti ń kọ́ ìṣẹ̀ṣe wa wá, wọ́n ti wà ní Mẹ́kà bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá gbójú síta, wọn á pa wọ́n. Nǹkan tó fà á tí Islam ṣì wà lọ́hùn yẹn, ká níbẹ̀ kì í ṣe ṣàríyá lọ ní àìmọye àwọn tá ti sọwọ́ ẹ̀sìn wọn ni. Bóyá torí nǹkan tán lànà gbọ̀ngàn sí sọ pé wọ́n máa kúrò ní Islam náà ṣe ṣe ṣàríyá, pé kán fìyẹn sọ àwọn èèyàn mọ́lẹ̀ bọ̀. Kò sí náà. Tó bá tó táyìn táwọn èèyàn máa kúrò, olúkálukú máa kúrò. Ànábì ti sọ pé tó bá yá, gbogbo wọn máa kúrò ní Islam. Chicken and chips tí mò ń jẹ, jẹ̀díjẹ̀dí. Yes, jẹ̀díjẹ̀dí ni now, jẹ̀díjẹ̀dí ni, jẹ̀díjẹ̀dí ni, jẹ̀díjẹ̀dí ni. So gbogbo oúnjẹ yẹn ò dáa fún kò dáa fún body system. Oúnjẹ wa ló dáa fún body system. Àwọn ọbẹ̀ wa bí ìwà tó yẹ pé tẹ bá sick, tó bá la kàn mú ewédú kó lọ kó gbọ́n mu, wàá rí para ẹ̀ á yá. Ṣe ọbẹ̀ ewúro, àrí pé ara yẹn máa yá. Àwọn bàbá wa ló invent yẹn. Kí wọ́n wá sọ pé Allah kọ́ ló dá ewúro. Gbogbo àwọn bó ṣe dá gbogbo ẹ̀fọ́ wọ̀nyẹn, ẹ̀fọ́ àtètèdáyé, Ọ̀rúnmìlà náà ló dá. Ọ̀rúnmìlà ló perform magic tó fi wù. So àwọn ṣọkọ yẹn, gbogbo ẹ̀, àwọn òrìṣà yẹn ló dá wọn. Tẹ bá lọ sọ nínú Ifá, wọ́n á sọ bó ṣe invent gbogbo ẹ̀, gbogbo ẹ̀ nífà máa sọ bó ṣe dáyé. So àwọn tó wọ́n dẹ̀ máa ń rúbọ kó tó di pé gbogbo ẹ̀ wá sí ilé ayé. Bó ṣe jẹ́ pé ọ̀gbọ̀nà, bàbá ńlá àwọn Ìgbò ló dá ọ̀gbọ̀nà, bàbá ńlá àwọn Ìgbò, àwọn ló dá úgú. Bẹ́ẹ̀ ni, ẹ lọ ka history àwọn Ìgbò. Bàbá ńlá wọn, òun ló dá ọ̀gbọ̀nà, òun náà ló dá úgú. Allah kọ́ ló dá o, Allah dẹ̀ kọ́ ló dá ilá. So nǹkan tá Allah dá, ilẹ̀ Saudi Arabia ló wà. Nǹkan táwọn ọmọlẹ̀ dá, a lè máa fi gbé Allah ga. Gbogbo oúnjẹ yẹn, bọ náà fi ṣe, kọ́ máa lù wọ́n, kọ́ máa jẹ mọ́. Ẹ jẹ́ ká fi ṣó ètò àná. Èmi ò mọ̀ pé màá pẹ́ tó yìí o, mi ò mọ̀ pé màá pẹ́ tó yìí. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí group Olódùmarè is not Allah. Olódùmarè yàtọ̀ sí Allah àti Yahweh. Ẹ jẹ́ ká jọ ìkànnì yìí. Ẹ jọ̀ọ́, ẹ má máa gbé ọ̀rọ̀ politics wá sí ìkànnì. Àfẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation nínú Olódùmarè is not God and Allah. Àfẹ́ ń bí.
Rehabilitation làwa ṣe ń bíbá. It's just like group Òmìnira Ọmọ Odùduwà tí mo ní lórí WhatsApp. Mi ò kì í gba ọ̀rọ̀ politics bẹ́ẹ̀. Òmìnira Ọmọ Odùduwà mi lórí Clubhouse, mo máa bẹ̀rẹ̀ sí operate ẹ̀ sìn. Mi ò dẹ̀ ní máa allow the standard tó wà lórí WhatsApp náà là máa fi sórí Òmìnira Ọmọ Odùduwà Clubhouse yẹn. Tó bá yẹ ká fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation, we go to the point, and I'm not even doing that. Yorùbá Nation mi, I want to do the lecture on Facebook, period. But Òmìnira Ọmọ Odùduwà on Clubhouse is òmìnira ọpọlọ ni, òmìnira ọpọlọ ni. And tá bá gbé topic wọbẹ̀, ẹni tó bá mọ̀ mí mọ̀ mí. I don't like people changing my narration. Kẹ wá mú ìtàn mi tukọ̀ tí ò bá nǹkan tá à ń sọ, àwọn àní àlàó àwa wà discipline gan. So ní Òmìnira Ọmọ Odùduwà group lórí WhatsApp, a gba so many things, because a máa ń sọ fáwọn èèyàn pé tó bá jẹ́ pé a ti allow orúkọ báyìí, tẹ́yìn náà wàá dé group yẹn nílé dúró ń bẹ̀. A kì í gba àwọn nǹkan so many tẹ́ ẹ̀ bá fi fídíò nǹkan tí ò bá béèrè wa mu, a máa ní kúrò. So tó bá jẹ́ pé ọ̀rọ̀ debunking la fẹ́ ṣe, ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí Òmìnira Ọmọ Odùduwà lórí Clubhouse, òmìnira ọpọlọ, wàá wá debunk ní o. Nǹkan tí ò bá yí ẹ, wàá béèrè, wọ́n á ṣàlàyé fún ẹ. Ìdí tá a ṣe fẹ́ ṣe kíní yẹn gbà yẹn nìyẹn, but nítorí pé a busy àti pé àti ní ká máa but àwùjọ ọmọ Yorùbá ń sìgbà tó ṣe pé ìjà ìjà ìjà, a ní láti bẹ̀rẹ̀ Òmìnira Ọmọ Odùduwà. Yes, a ní láti bẹ̀rẹ̀ sí ṣe program lórí ẹ̀ nígbà tá a lè máa ní discussion, verbal discussion lórí àwọn ẹ̀kọ́ tá a kọ́. So ẹni tó bá ní ìbéèrè á béèrè. Ẹni tó bá irú bá ṣe kọ́ra wa lẹ́kọ̀ọ́ sí, people can ask questions, people can contribute. Kò ní jẹ́ pé èmi nìkan ṣoṣo ni mo ń sọ̀rọ̀, ẹ̀yin náà á lè máa sọ. So kò ní jẹ́ pé wọ́n ní ẹnìkan ò kì í jà wá dé, igi kan kì í dágbó ṣe. So ẹ̀yin náà á lè sọ, èmi náà á sọ, everybody will rub mind together. So Ọbàtálá, mo kí yín o, ẹ èèpà òrìṣà o. You don't comment on the group, but you have learned a lot. Anyway, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So eru wa dájí o. So ipa òrìṣà, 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 òrìṣà ipa. So we are going to start something soon. So I am putting the show to an end. Ẹ darapọ̀ mọ́ group yìí, ẹ dẹ̀ invite àwọn èèyàn wá sí group yìí, but ẹ má máa gbogbo àwọn so ẹ darapọ̀ mọ́ group yìí o, ẹ invite àwọn èèyàn wá, ṣùgbọ́n gbogbo àwọn ọ̀rọ̀ Yorùbá Nation, ìjà àkọ́kọ́ àfẹ́, òmìnira ọmọ káàárọ̀ ajíire taṣí, òmìnira ọmọlúàbí ìyẹn, a gba gbogbo àwọn Yorùbá Nation wẹ̀, but lélẹ̀ debunk la fẹ́ fi ṣe. Debunk, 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 debunk. Ẹni tó bá ní information tó lè ràn wá lọ́wọ́ lórí bó ṣe kó wa lọ́pọ̀ lórí, ẹ wá ṣí àìsínú Olódùmarè is not aláàyà. We are all welcome to read it. A fẹ́ wo, a fẹ́ kà á, gbogbo àwọn bó ṣe 419 wa, gbogbo ẹ̀ ní kẹ́kọ̀ọ́ síbẹ̀, máa kó wá síbẹ̀. So it's open for, but àwọn wòlíì tó ń ṣe kínní, debunking, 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 yes. So àwọn wòlíì tó ń ṣe, àfẹ́ gbogbo àwọn wòlíì wọ̀nyẹn bẹ́ẹ̀. Àdẹ̀wò àwọn àfáà tó ń polówó àgbo jẹ̀dí, àfẹ́ wọ̀nyẹn bẹ́ẹ̀. So àwọn oníṣègùn tó ń polówó oògùn, àfẹ́ wọn bẹ́ẹ̀ o. Tíṣì la fẹ́ bẹ́ẹ̀ o. Debunking all the way, yes o. Àfẹ́ gbogbo àwọn oníṣègùn tó ń polówó oògùn jẹ̀dí bẹ́ẹ̀ o, àfẹ́ o, àfẹ́ o, àfẹ́ wọ̀nyẹn o nínú group yìí o. Pé ọ̀kan ló wà ń polówó oògùn kan, good luck, a ò fẹ́. Ẹ̀kọ́ la nídìí bí tẹ bá rí babaláwo tó ṣe ṣó tó jẹ́ pé ẹ̀kọ́ yẹn ta lè rẹ́kọ̀ọ́ kọ́ nǹkan tó sọ, ẹ gbé wá kí gbogbo wa kà tó máa help wa, period. Bó dẹ̀ jẹ́ fídíò táwọn òyìnbó ṣe náà tó fi debunk irọ́ táwọn bàbá wọn pa, ẹ gbé wá. Yes o, we are team debunking ni o. This one na debunking, na debunking, na debunking. We are preserving the legacy of Mama Sophie Oluwole. Despite Mama may, she did not, she started something.
So, and she did not know the difference between Allah and Olódùmarè and Yahweh. So we are not going to blame her for that. But she started something good, and which the legacy continue. The legacy of Mama Sophie Oluwole continue. So we can see now we are all preserving our legacy. All of us, we are preserving Mama's legacy now. Yes, because she was the one that started the voice that started this, that Yorùbá, pé Ọlọ́run kan ni Yorùbá gbàgbọ́, but she didn't know the difference between God and Olódùmarè. But she was the one who started it. She's not Satan. Mama did all this. She was doing everything to bring us to our common sense, so that all those lies also ní church wípé wọn kò Ògún ní Ọlọ́run wọn, so àwọn oníṣẹ̀ṣe never rate Ògún, Ṣàngó, Irúnmọlẹ̀ with Olódùmarè. So that is a lie. It was Mama that started this, Mama Sophie Oluwole. So we follow her legacy, all of us. So that is, anytime I want to say, I'll talk, I said this is Mama Sophie Oluwole legacy that we are preserving. This is our legacy. We preserve our legacy, and we know that she is in Ọgbà Ìtẹ̀rẹ̀ Olódùmarè for that good legacy. Yes, she started it as well, that we must not lose our mother tongue. She started it. Mama Sophie Oluwole, she started it. So we are preserving our legacy. We are preserving our mother legacy. Yeah, we are actually preserving our legacy. So everybody, so we have to, she started the debunking. So we continue Mama legacy. Yes, not just our language alone, even our heritage. Socrates and Orunmila, how Orunmila, wisdom, Mama tried, go, Mama tried, go. She actually tried. She tried. So I step on her shoe anyway. I put my shoe on her. I was following her. Mama is one of the people that woke me up. Apart from I had an encounter, but Mama was part of the people that helped me. And the day she died, I said, "Mama, your legacy goes on." That nǹkan tá a ṣe tẹ̀síwájú nìyẹn. Any nation, when you start something and there's no continuity, that ẹ fẹ́ pa kíní yẹn rẹ́ nìyẹn. But now look at what Mama started. Ẹ wo nǹkan tó ti bí nsìn. Fífún àwọn fídíò tí màmá ṣe ń gbà yẹn tí wọ́n wò, ewu ń sìn bọ́n ṣe gbé sórí social media táwọn èèyàn ń wò, táwọn èèyàn ń wò sí. So she might make some mistake in her teaching, but at the same time, Mama Sophie Oluwole is my hero. She is my hero. Just like mo gbé kinní kan sórí Facebook, àwọn kan sọ kọ́tọ̀kọ́tọ̀, professor ọmọ bàbá àwìṣe àgbáyé náà ni, professor náà ni wọ́n, Professor Wande, ó ní God kì í ṣe Olódùmarè. Àwọn kan ní sọkúsọ ló sọ. May her spirit continue to live through you. Àṣẹ, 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 àṣẹ. May Mama Olúwọlé spirit continue to live through me. Àṣẹ, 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 àṣẹ. Yes. So Mama started this. She started the vision. So which is that is taking Ọmọ Káàárọ̀ Oòjíire back to our glory. By the time we all know that we have been scammed, I think all these that the GO, they will come back to their senses. Yes, they are scamming, they are scam themselves. Nígbà tó bá lọ sọ́dọ̀ babaláwo tó lọ gbóògùn tó fi promote Jésù, are you not scamming yourself? You are scamming yourself. Wàá lọ síta, wàá máa bà nǹkan tiẹ̀ jẹ́, wàá máa fi gbé tí àwọn tó kó ẹlẹ́rú ga. Are you not scamming yourself? Ó ń lura ẹni jìbìtì nìyẹn náà. Jìbìtì nínú ẹ̀sìn, yes. Jìbìtì nínú ìgbàgbọ́, jìbìtì nínú ẹ̀sìn. I am going to change the topic. Okay. I'm putting this show to an end now. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wò mí o. If I have the opportunity, if I have the chance, I will still do another video tonight. I want to do a teaching since yesterday. If I have the chance, I will do it. If I don't have the chance, but I feel like sleeping, I feel like resting. If I have the strength, I will do it. Not chance now, strength.
Tí bá délé nsìn, tí bá délé, tí bá jẹun, tí bá ní okun, I will do the show. But tí bá tó bá rẹ̀ mí, mo fẹ́ sùn. Àṣẹ, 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 àṣẹ o. So kí gbogbo ilé o. Bye everyone.